Page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọṣẹ́ ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Pé ká sáré ṣe àgbéyẹ̀wò lórí àwọn nǹkan tí à ń pariwo, tá à ń tẹnu mọ́, tó dẹ̀ jẹ́ wípé láìpẹ́ láì jìnnà, èyí tó pọ̀ nínú ẹ̀ náà, àwa náà ló máa wúlò fún. Mo máa ń sọ nǹkan kan wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé by the time tá a bá máa fi dé ibi tá à ń lọ yẹn, lágbára lọ́wọ́ Ọlọ́run, tí ò ń ṣe ní ìgbìyànjú tiwa, lágbára lọ́wọ́ Ọlọ́run, torí ò gbọ́dọ̀ fòdọwọ́ kó ló gbé gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run nígbà tó kì í ṣe àwọn pásítọ̀, àwọn imam, àwọn gbogbo àwọn tó ń pera wọn léèyàn Ọlọ́run èké, including babaláwo aṣáàrí, babaláwo tó jẹ́ pé àwọn náà ó lóun babaláwo, olúwo or whatever, tó kọ́ sórí ìfìlà ẹ̀, tó jẹ́ pé wọ́n jọ ń pín àwọn èèyàn tà, tán jọ ń kún, tán jọ ń pa ni. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa ò ní bá wọn nípìn aburú, tìrantìran, tẹbítẹbí, taratara, àtàwọn olólùfẹ́ wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, wípé àwọn ìgbésẹ̀ kan wà tí ó ti ń lọ ńsìn tó jẹ́ pé by that time, ìyẹn máa ti di àfìsẹ́yìn tégún fi sọ, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé òkè eléyìí ti lójútùú. Àwọn ibì kan náà wà ńsìn tó jẹ́ wípé tó yẹ ká máa face, ká máa fún wọn ní back to back, back to back. Ìjọba gan ń gbọ́ nǹkan tá à ń sọ. A dẹ̀ ń rí wípé wọ́n ń gbé ìgbésẹ̀ yẹn, wọ́n ń gbé ìgbésẹ̀. Ìjọba rí wípé àwọn tó wà lórí, ká mú ọ̀rọ̀ wípé òkè Yorùbá Nation ìkan òun náà wà ń bẹ̀ bọ̀, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ariwo táwọn èèyàn ń pa, ó ń wọ àwọn ìjọba létí. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú èyí tá a fẹ́ gbéyàwó lọ́jọ́ títí òní, tó jẹ́ wípé àṣírí wọn kó máa tú, ká máa gbé jáde back and back and front, front and back, back to back. A mọ̀ wípé ìjọba máa gbọ́, èèyàn kan máa gbọ́, ìgbésẹ̀ yẹn á ti wá máa lọ, tí ò ní jẹ́ wípé wọ́n ní kéèyàn kan má ṣe nǹkan tó fẹ́ ṣe ni o, bóyá torí ẹ̀ náà fẹ́ sọ wípé àwọn fẹ́ Yorùbá Nation. No, ìyẹn ò ní ṣẹlẹ̀. Now, ibo la máa gbà wọlé lọ́jọ́ títí òní? Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí wa pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé mo ẹ kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tẹ́ bá ti darapọ̀ mọ́ wa. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ lélẹ̀, ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Ṣé láti Germany ni, tàbí láti France, tàbí láti UK? God bless you níbikíbi tí a bá ti tẹ́ bá ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yìí ná.
Regret in life is that I have no one, no helper. I'm poor. I'm in financial poverty. I'm in financial penury. So I have no wife, no children, no helper. Mo ń tọrọ owó jẹun. That's the regret that I call it my biggest regret. Níbẹ̀, I'm using one room. Now when the rain is falling, òjò máa ń wọnú yàrá yẹn. I have no money. I'm poor. So mi ò ní owó, tójò bá ti rọ̀ bẹ́ẹ̀, màá bọ́ sí passage. So my biggest regret is that I'm nothing. I'm zero. I'm Mr. Nobody. I'm Mr. No One. I thank God I have life. But I have no one, no helper. Mi ò níyàwó, mi ò lọ́mọ, mi ò ní helper. Nobody. Màálù tí ò ní ní Ọlọ́run bá ló bá mi lè ṣe. So I'm begging the money from people to eat. In the morning, the afternoon, ìsìnkà méjìlá yọ̀ ń jẹun lójúmọ́, two times a day. Ìgbà mi gan once a day. So that's my biggest, my greatest regret in life. My biggest regret that I'm no one. I'm Mr. Nobody. I'm zero. So I'm zero.
If you have any advice for anybody, what your advice will be?
Eh?
Do you have advice for anybody?
Advice that is that Ọlọ́run ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. That's my advice, that God will help us. Èmi ò lẹ́nìbọ̀dì tó help me, mò ń tọrọ owó jẹun ní.
Yeah, good.
No, wọ́n ní kí ni regret mi, kí ni ẹ̀dùn ọkàn mi tó tóbi jù? Ó mú mi, mò ń sọ fún pé ẹ̀dùn ọkàn mi ni pé tálákà ni mí, ẹ̀kúnnù ni mí, aláìní ni mí, ò ní nǹkan kan.
Mo ń tọrọ owó jẹun ní, mi ò níyàwó, mi ò lọ́mọ. Ó dáa kí n sọ òtítọ́ fún un. I don't know bóyá ó fẹ́ help mi ni. Kí ni regret mi? My biggest regret in life, my greatest regret wọn kò níyàwó lọ́mọ. Mi lọ ní ìmúlò mi lọ́wọ́ mi ní anybody. Màálù tí ò ní rò ní mí, ọlọ́ọ̀ba ló ń bá mi léṣe.
Mo bá wọn bá wá ń sìn pé wọ́n ní bàbá
Ẹ wọ́n ní pé kọ́ ló ń ràn wá, kọ́ ló ń ràn ẹnìkankan wa lọ́wọ́. Advice náà ni ẹ advice ni pé ká ní sùúrù, ká má kánjú. À ń mo ṣe ipò tí mo wà yìí, ká ní mo kánjú ni, ọlọ́mọ jẹ́ ti ṣe àṣìṣe kọ́wọ́ kọ́ ti mú ẹ̀yìn. Advice mi ni pé, gentlemen, my advice is let's exercise patience. Patience. Ká ní sùúrù, patience. With patience, things will go well. At least bí ìbàjẹ́ patience tí mo ní ni ló má jẹ́ for me tí mo ń tọrọ oúnjẹ at this age. Nígbà tí mi ò ní helper, mi ò níyàwó. So let's exercise patience. Ká ní sùúrù pé time is coming when this problem will come to an end. The problem have a beginning. And one day the problem will have an end. So my advice is that let's exercise patience. Wọ́n ní the patient dog eats the fattest bone. Let's exercise patience.
Thank you, sir.
Ó ṣe gan.
Yeah.
Thank you very much. I'm grateful. You give me all this. I'm very much grateful.
Thank you, sir.
God continue to help you.
Amen, sir.
Helper will locate you.
Amen, sir.
And they will help you.
Amen, sir.
Helper will locate you. They will help you. I'm very much grateful. Thank you very much.
Thank you, sir.
I'm
Now, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀ lórí fídíò yẹn. Báwo lẹ ṣe rí sí? Ṣé irú ìsìn tó tiẹ̀ wá jẹ́ wípé kò tiẹ̀ wá tí pension mọ́, àwọn tó ń ṣiṣẹ́ gan wọn ò rí pension gbà, ká wá lẹ́ni tí ò ṣiṣẹ́? Ìlú òyìnbó bó ṣe wà yìí, òfin oríṣiríṣi ló wà nínú ìlú òyìnbó bó àwọn ìlú òyìnbó ọ̀pọ̀lọpọ̀ kan, bó ò ṣiṣẹ́, o máa gba pension o. Bó ṣiṣẹ́, o máa gba pension. Bó tún ṣiṣẹ́, o máa gba pension. Pension ju pension lọ ni, awọ ju awọ lọ ni òun lọ̀rọ̀ pension. Bó ò ṣiṣẹ́ nílùú òyìnbó, o máa gba pension. Bóyá ìwọ tó wàá ṣiṣẹ́ ńsìn, tó jẹ́ pé nǹkan tó wà entitled fún bóyá £50 ní ọ̀sẹ̀ ni, ẹni tó wá ṣe part time ní ọjọ́ ayé tiẹ̀, bóyá £100 ló máa máa gbà ní ọ̀sẹ̀. Ẹni tó ṣe full time, bóyá 200, depend lórí income ẹ̀, bóyá £100 ló máa máa gbà, tí mo ní awọ́ ń gbà wọ mi or something like that. Ẹni tó tún wá ṣiṣẹ́ tó jẹ́ wípé income ẹ̀ ó ó you know ó gbé pálí sókè dáadáa, bóyá ẹlòmíì máa gba 1,000 lọ́sẹ̀. Ẹ wo ibi tí mo ti ń gbé bọ̀. Ká wá wo ìlú tó ní gbogbo nǹkan tó níyẹn, tó ní sìn kò sí pension ní Nàìjíríà mọ́. Tó bá ṣe ṣiṣẹ́ tán, àwọn tó fẹ́ lọ fún pension yẹn náà ti jẹ́wọ́ oṣù 6 o, wọ́n ti jẹ wọ́n lówó o, bọ́n ń jẹ wọ́n lówó o. Ó tún ti wá dì fún pension, wọ́n kàn máa kọrin fún ẹ. Bóyá àwọn colleagues, àwọn tẹjọ wà ní ọ́fíìsì, tán bá lè ra àwọn nǹkan kan fún ẹ, náà bá pàtẹ́wọ́, náà bá ó bá tán. Tí ò bá wá lọ́mọ bíi tirú bàbá yìí, tí ò lọ́kọ tàbí tí ò níyàwó bírú ti bàbá yìí, tí economy situation ìlú gan tí ò jẹ́ kó ní àjẹkù, àjẹṣẹ́kù. Ẹ wá lọ wo rate tí àwọn ọmọ Yorùbá tó fi ń gbégbá bára báyìí. Àwọn tí wọ́n wá sọ pé ká máa fún, táwọn máa fún ní back and front, front and back. A máa gbé wọn wá sí yìí o, bọ̀ ẹ bá wa pín ètò yìí. Ọjọ́ alẹ́ wa kò ní dojúrú. Ọ̀rọ̀ ti Nàìjíríà lélẹ̀. Ìyẹn la sọ wípé tí Chief Sunday Igboho ń lọgun ní gbogbo ìgbà wípé ìyà ń jẹ àwọn èèyàn wa, wọn ò róko lọ. Irú bàbá yìí sìn, tó bá yẹ pé ó róko lọ, àti àwọn tó ń lu ilẹ̀ ta ní gbàǹjo gbàǹjo gbèdé, gbàǹjo gbèdé, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlà, gbàǹjo gbèdé. Àwọn ọba, ìjòyè àtàwọn governors ọ̀hún really mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ilẹ̀ wa gan tún ti tà tán.
Ṣebí àwọn tó ń talẹ̀ tó ní buy one get one free, ṣèjọba ò lè rà lọ́wọ́ wọn? Ṣé àwọn churches ò lè rà láti fi dá company sílẹ̀ torí Ọlọ́run? Ẹ́ eléyìí tó ń rí fídíò ẹ̀ ṣe leléyìí o, eléyìí tó ń rí fídíò ẹ̀ ṣe leléyìí. Ẹ wá sọ wípé àwọn aráàlú òyìnbó, àwọn ló pọ̀ jù ní wọ́n pọ́n fẹ́ ṣe Yorùbá Nation, àwọn grandma, àwọn grandpa. Alọ́run wọ́n ní ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Nàìjíríà, ìlú òyìnbó gan ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ. Ṣé Nàìjíríà táwọn ìyá kan tó wá bá ọmọ wọn tọ́mọ, ṣé nǹkan tó fẹ́ bínú lọ bá lélẹ̀? Ẹni tó wà nílùú òyìnbó láti 70 years gan, ṣé nǹkan tó fẹ́ lọ bá lélẹ̀? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé tá a bá pín wàláì tàláì súnmọ́bìláì làzíláwà, òun nìkan láyé Yorùbá ló lè rojú, ló lè ráyè. Kékeré dẹ̀ sì lélẹ̀, beginning lélẹ̀ àti ìrí nǹkan kan. Tẹ́ bá lọ wo gbogbo ibi tó ti ń tọrọ bárà, Yorùbá ló pọ̀ jù ń bẹ̀ ń sìn, Yorùbá ló pọ̀ jù ń bẹ̀ ń sìn. Àwọn tó dẹ̀ ń tọrọ bárà náà dẹ̀ rèé, àwọn ìjọba náà ń já ticket fún wọn lójúmọ́. Ìyá mi àti bàbá mi, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Now, àwọn pásítọ̀ náà lélẹ̀, ẹ jẹ́ ká lọ gbọ́ àwọn ajẹgúdújẹrá.
Gbọ́ eyín o, eyín o, eyín o. Hello, ẹ̀yin aráalé, ìbá wù mí láti sọ eléyìí ní èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n.
Because irú àwọn pásítọ̀ náà, tó bá jẹ́ pé àwọn náà dúró, wọn ò lè ṣe gbogbo ẹ̀ tán, but tán bá dúró, tó jẹ́ wípé ẹni tó jẹ́ 60 years old gan, tó sì ní okun àti ṣiṣẹ́, why tí ò lè wà ní factory ní bóyá ń bá wọn mú nylon bag, ó ń bá wọn ṣàwọn nǹkan kan pẹ̀típẹ̀tí, ó wà nílùú òyìnbó, 60 something years ó wà nílùú òyìnbó. Àní ará ìlú ran ìjọba lọ́wọ́, bọ́bí ti Nàìjíríà kọ́, pásítọ̀ ran ìjọba lọ́wọ́. Irú ẹni yìí, irú bàbá yẹn, tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀, tó bá tiẹ̀ jẹ́ wípé credit ẹ̀ ti bàjẹ́ ni, á lọ bá church, á lọ bá àwọn pastors, ìyẹn pásítọ̀ òyìnbó là ń sọ o, tó jẹ́ wípé ó máa bá mọ bó ṣe lè ṣáà ṣe gbogbo paperwork yẹn, gba ẹ̀tọ́ ẹ̀ fún, kó má bàa ráre, kó má bàa tàràkà. Báwo ni irú ìlú báyìí, báwo ló ṣe fẹ́ lérè? Báwo ló ṣe fẹ́ dáa? Báwo ló ṣe fẹ́ dáa tí àgbàlagbà tó yẹ kó máa jẹ ọrọ̀ ìlú, ọrọ̀, kó máa jẹ ọrọ̀ nǹkan àlùmọ́ọ́nì tí Ọlọ́run tó jogún fún wa, tó wá jẹ́ wípé ìyànà wá ń jẹ tán, ìyànà ń jẹ tán, fi ń so ìyànà fi ń ṣomi ọbẹ̀ jẹ? Àwọn ilẹ̀ tó yẹ ká fi máa ṣe kán tán fi kán dá ilé iṣẹ́ sílẹ̀, òun níjọba ń wò lójú. Wọ́n máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn ni. Àsìkò náà máa tó tó, àsìkò náà máa tó tó. Ẹni tó máa ṣe, Ọlọ́run àgbèdìde. Tó bá dẹ̀ jẹ́ pé a bá délẹ̀ wà ní wípé church, ẹ máa bùn wá ní ilẹ̀ 30 acres yìí, a ní ìdí ẹ̀ kí ilé ayé lè rojú, kó lè ráyè. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ni Ọlọ́run gangan lẹ̀ ń ṣiṣẹ́ fún, torí àwọn ọmọ Ọlọ́run òun la fẹ́ fi lè ràn lọ́wọ́ náà. Ẹ máa bá mi ká lọ. Ṣe tí ń bá wa pín, ṣe tí bá wa tẹ like, ṣe tí bá wa tẹ, ẹ tí bá wa tẹ share button bẹ́ẹ̀ yẹn. God bless you.
Inú eré orí ìtàgé náà ti ń géra wọn jẹ tán sọ house, ṣùgbọ́n tán bá géra wọn jẹ lójú ayé, ẹ mọ̀ gbọ́ eyín o, eyín o, eyín o. So ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ fọwọ́wọ́nú. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ lè pe àkíyèsí àwọn tó gbọ́ Yorùbá ní àyíká àti àyídà yín, kí ẹ fi fọ́nrán ẹ̀ hàn wọ́n kàn sọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ ṣé. Ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ sórí adìẹ. Kí nìdí ẹ̀ tí mo ṣe pòwe yìí? Tí wọ́n bá sọ fún mi pé àwọn bàbá yìí, àwọn bàbá Adébóyè, Oyèdépò, àǹkó Kúmúyì àti àwọn ọmọ tán bí kalẹ̀ tó ń ní wá lára ní Nàìjíríà, àwọn bíi Johnson Suleman, Joshua Selman and co, Jerry Eze, Samson Ojo, Taiwo Ojo, gbogbo yín pátá tẹ́lẹ̀ ṣe crossover night, Tẹ́ ò bẹ̀ṣùgbẹ̀gbà, tẹ́ ẹ tún sọ wípé prophecies for year 2024. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ máa fojú sunkún ọmọ yìí, tó bá ti lọ́mọ mọ́nú yín, ọmọ ọmọ wọn gan fara gbá mi yọ sọ. À ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀rùka. Tí wọ́n bá sọ wípé èèyàn ṣe ìfúnra ìrà, ṣé bó máa pà fún ẹ̀ mọ́? Wọ́n ń pe gbogbo yín lólè báyìí, ẹ̀ ń gbé ọmọ ẹran sábẹ́. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo prophecy tẹ́ give ní 2022/2023, ẹ jọ̀ọ́, èwo ló wá sí ìmúṣẹ? Mo ní kí n béèrè ni. Ìlú tẹ́ẹ̀dẹ̀ ń lù ní wípé bámúbámú la yọ́sẹ́, a ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ṣé ní 2024 yìí, mi ì dá lábàá o, mò ń sọ ohun tí ó ṣẹlẹ̀ fún yín ni.
Back to back.
Àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní nà yín ní pópó.
Back to back.
Àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní lẹ̀ yín lóko. Àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní lẹ̀ yín láta. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ní 2024 yìí, ewé ò tún jẹ́ fún yín mọ́, egbò ò tún jẹ́ fún yín mọ́. Gbogbo àwọn tí ẹ tún ti lérò pé ẹ fẹ́ fi dájọ́ òkùnkùn yín, ẹ̀jẹ̀ wọn ò ní gbàbọ̀dẹ̀, àṣírí yóò sì bẹ̀rẹ̀ sí ní tú.
Ọlọ́pàá ẹ̀wọ̀n ń tẹ̀pẹ́ ọmọ Yorùbá, èpè tí leléyìí o, èpè lè kí ló fèpè o?
Ẹ bẹ́ẹ̀ ló máa rí.
Akúkú rí nǹkan tó
Wípé ẹ tiẹ̀ jẹ́ àgbàlagbà, àgbà téèyàn ò lè fi tọrọ. Àgbà téèyàn ò lè fi irun funfun orí ẹ̀ fi tọrọ.
Fèpè o, nǹkan tó fèpè rè o.
Àgbà orí burúkú tẹ́ ẹ dà sílẹ̀ tí ara òrò agùrọ̀ okùn tára òrò adìẹ. Àgbà tó yẹ ká ti máa kó nílẹ̀, ká máa fi wọ́n ṣẹ̀sín gidi nìyí. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, ẹ mọ òótọ́ tó wà nínú Bíbélì, ẹ mọ òótọ́ tó wà nínú Kùránì pẹ̀lẹ́yìn àáfàá tẹ̀ ń ṣorí burúkú káàkiri. Ẹ mọ̀ òótọ́ tó wà ń bẹ̀ wípé kẹ́ ẹ lè máa kó àwọn èèyàn sábẹ́. Mò ń rọ ẹ̀yin brothers àti sisters mi tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ tara ṣìṣì, ẹ jí. Àwọn Kìrìsìtẹ́nì ti ń jí gìrì, ẹ̀yin náà ẹ jí, ẹ ti àwọn bàbá olórí burúkú yìí síta wípé ẹ ò fẹ́ gbọ́ wá sí òṣì mọ́. Òòṣà tá a bá gbẹni tí ò bá, òòṣà tá a bá ń sìn tí ò bá gbẹni, à ń fi irú òòṣà bẹ́ẹ̀ lẹ̀ ni. Ẹ dọ̀ sọ wípé tápá ò bá ṣe é ṣe, yóò ṣe é ká sórí. Ẹ jẹ́ ẹ máa bá ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ brothers àti sisters mi tá a jọ nífẹ̀ẹ́ òótọ́, ẹ jẹ́ máa bá na àwọn àáfàá yín ní pọ̀pá ọ̀rọ̀ wípé ẹ ò fẹ́ gbọ́ wá sí òṣì mọ́. Ìyà ti tó gẹ́ fáwọn ọmọ Nàìjíríà.
Jí má sùn o.
Tí òòṣà tẹ́ ẹ ń sìn, tẹ́ ẹ pè ní Ìsìlámù, tẹ́ ẹ pè ní Muhammadu, tí ò bá lè là wá kúrò ní òṣì, ẹ padà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onígbàgbọ́, tí òòṣà Jésù tẹ́ ẹ ń sìn yìí tí ò bá lè yọ wá kúrò ní òṣì, ẹ padà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náà ń ṣe ìṣẹ̀ṣe, tí ẹ ò bá lè dìde tara ṣàṣà gẹ́gẹ́ bí àwọn ayé àtijọ́, torí wọ́n ní ṣé bá a ṣe jobi rèé, ṣé bójú ṣe rírè tá a fi jobi lọ́jà ẹ̀jẹ̀, tí ẹ ò bá lè dìde kẹ́ ẹ gbà wá, ẹ lọ gbẹ́nu dákẹ́. Ẹ̀yin wá lórí láyà, ẹ̀yin pa ẹ láì ní ìtìjú, ẹ̀ ń jáde, ẹ̀ ń give prophecies for 2024. Ẹ ò ní ṣe oríire. Kí ọlọ́jọ́ yín tó dé, kí ilẹ̀ tó gbé yín gbìn, kẹ́ ẹ tó dágbére kó dìgbò ṣe fáyé, tẹ́ ẹ fi gbogbo nǹkan tẹ́ ẹ fi rọ́kọ̀jọ yìí, tẹ́ ẹ fi ilẹ̀ lọ tí ò sí ẹni tó máa lò ó, torí ègún ni. Àwọn ọmọ àtọmọ ọmọ yín kọ̀ọ̀kan, wọn ò ní fẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ibi tí TB Joshua wà lẹ́nìí, ẹ bèrè ibi tí ìjà ọ̀sà wà lẹ́nìí, ẹ bèrè ibi tí àwọn ẹni tó ti lọ tó ṣerú nǹkan tẹ́ ń ṣe, ibi tí wọ́n wà lẹ́nìí, ibi tí ọrọ̀ ayé wọn wà. Mo ní kí n béèrè nítorí mò ń ṣàfẹ́rí wọn. Ẹ̀yin olórí burúkú, àgbà dìdìrìn, àgbà òṣì, àgbà oníjẹkújẹ, ìgbẹ́ yìí lè lórí láyà, ẹ̀ ń give 2024 prophecies, ẹ ò ní ṣí oríire. Kẹ́lẹ̀ tó gbé yín gbìsẹ́, ẹ ò mọ̀ ṣẹ̀sín ni, ẹ mọ̀ fòkẹ́ mọ̀ nìṣó, ẹ mọ̀ ṣí ẹ̀sìn ayérayé ni.
Ṣé prophecies ló yẹ kí ẹ̀yin olórí burúkú yìí máa give? Ẹ̀yin Kúmúyì olòṣì olórí burúkú, ṣé prophecies ló yẹ kẹ́ ẹ máa give, tàbí kẹ́ ẹ kó àwọn ọmọ tó wà lábẹ́ yín tẹ́ ẹ ti fi oògùn dè mọ́lẹ̀ àti irọ́ àti threat àti fear, kẹ́ ẹ kó wọn bá sí gbòòrò kí gbogbo wa lọ gba ẹ̀tọ́ wa, our constitutional right from the government? Ẹ̀yin wá ń jáde, ẹ̀ ń give prophecies. Ẹ ò ní ṣe oríire sẹ́. Gbogbo nǹkan tẹ́ ẹ rò pé kójọ yìí sẹ́, ìyà ń jẹ yín nì, torí àṣìírè kó ọ̀rọ̀ jọ́ngbà tí ò mẹ́ni tí ó lò ó.
Ẹ wo ẹ̀tọ́, mo máa gbé padà wá, a máa continue níbi tán sọ̀rọ̀ dé bọ̀. Nǹkan tó wá jẹ́ ẹ̀tọ́ yẹn tó jẹ́ wípé bámúbámú la yó ní àwọn a ní àwọn pastors bíi 10 pastors ní Nàìjíríà yìí tó bá fọwọ́sowọ́pọ̀, kán fi ọwọ́ sowọ́pọ̀, company tán máa dá sílẹ̀, company tán bá dá sílẹ̀, I'm pretty sure wípé bọ́n ò bá mú 50 kúrò nínú ìṣẹ́ àtìyà tá à ń sọ yìí, ẹ́ á lo 30 á kúrò nínú ẹ̀. Ẹ rí bàbá tá a gbé wá tó ń jẹ̀yà bí omi ọbẹ̀ tàbí báwo ló ṣe ń pè. Ẹ wá wo àwọn ọmọ tó wá títí kékeré náà. Máa gbé ti brother wa yìí, máa gbé padà wá nísìn kó tiẹ̀ tó di pé mo máa gbé ti àwọn ọmọ. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó àwọn mega rally yìí.
1116 tàbí +1. Èrèé là ń pè ní tútù, àmọ́ tá a bá ti gbé e kaná, ó ti di ẹ̀wà. Bẹ́ẹ̀ ẹ̀wà yàtọ̀ fún ẹ̀wà dòdò, ẹ̀wà beans, rédò, ẹ̀wà beauty tàbí adornment.
Ẹ̀hẹ́, ilé ẹ̀kọ́ yá, ẹ jẹ́ ká lọ ká ṣàmúlò oore ọ̀fẹ́ tá a ní láti jàǹfààní ẹ̀kọ́ tó yanrantí nípa kíkọ, kíkà àti ká sọ èdè Yorùbá pọ́nbélé. Ilé ẹ̀kọ́ ìgbàlódé tápapọ̀ Yorùbá Diaspora Mega Rally ṣàgbékalẹ̀ lórí ìtàkùn afẹ́fẹ́ ayélujára, Yorùbá Language Online Classes. Ìforúkọsílẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí fún ètò ẹ̀kọ́ sáà tuntun tí kíláàsì sì máa gbéra sọ lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2024 ní gbogbo aago 12 títí di agogo 2 ọ̀sán, 12 to 2 Eastern Time, tó ń jẹ́ agogo 5 títí di aago 7 ìrọ̀lẹ́ ní UK àti Nigerian time. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti forúkọsílẹ̀ jákèjádò àgbáyé, ẹ kàn sí www.megarally.org. Bákan náà ni ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí info@megarally.org. Ẹ sì lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116 tàbí +1 347 996 1800. Ó sì lè jẹ́ +1 416 992 2189. Ẹ má gbàgbé wípé ọjọ́ 2 oṣù kẹta ni kíláàsì máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tọmọdé tàgbà jákèjádò àgbáyé ní ilé ẹ̀kọ́ yìí wà fún. Èdè Yorùbá, èdè tó wuyì, èdè Yorùbá, èdè pàtàkì láwùjọ àwa ẹ̀dá láyé.
Ẹ̀dí káwọn ọmọ ẹ̀yìn.
Ṣe rí èyí tí mo kàn, mi ò fẹ́ play ẹ̀ tán, ẹ understand sin, because of terms and conditions on YouTube. Mi ò tí mọ̀ bóyá fẹ́ rí bọ̀, mo kàn fẹ́ risk ẹ̀ níwọ̀nba ni, ẹ understand sin, but wọ́n kàn ń ṣe bíi ìfọ̀rọ̀wérọ̀ ló ń ṣe fún wọn bẹ̀, but kẹ wo ibi tí situation Nàìjíríà níbi tó dé, situation àwọn òbí gan níbi tó dé. Àáfàá ń tà fún àwọn ọmọlé kéwú, àwọn bọ̀dá àdúgbò náà ń rán àwọn ọmọ. Ẹ wo bí tílé ayé, ẹ wo bí tílé ayé, ẹ wo bó wá rí. Ìgbà tó jẹ́ pọ́kùnrin kan ṣoṣo tí ò tiẹ̀ tí lè gbọ́ bùkátà lórí obìnrin ẹyọ kan, ó fẹ́ yàwó mẹ́ta, ó máa sọ wípé ẹ̀sìn ni, ẹ̀sìn ló ní kóun fẹ́. Tán bá tún máa wá fọ gbogbo ẹ̀ dáyà, ẹ mọ̀ pé obìnrin pọ̀ jọkùnrin lọ ni, obìnrin pọ̀ jọkùnrin lọ ni, obìnrin pọ̀ jọkùnrin lọ. Ẹ fi ń ba ayé ara yín jẹ́, tó fi ń ba ayé àwọn ìran tó ń bọ̀ jẹ́ ni. Obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Tó bá kó obìnrin àtọkùnrin 10 sílẹ̀, tó bá kó 10 sílẹ̀, méjì nínú wọn tàbí ẹyọ kan gan ló lè gbàdúrà pé kọ́mọ òun kó lọ ní orogún, yálà wọ́n fẹ́ lé ni tàbí wọ́n fẹ́ òun léèyàn. Obìnrin mẹ bóyá ẹyọ kan tàbí méjì, gbogbo àwọn eight tó bá kù báyìí, in short, ẹlòmíì gan lè sọ wípé tọmọ kò ń ṣe pẹ̀lú inú tó dùn. Òyìnbó ti ṣerú ẹ̀ rí, òyìnbó náà ti bímọ púpọ̀ rí, òyìnbó ti fẹ́yàwó méjì rí, bóyá 200 years ago or something like that, but kò bẹ́ẹ̀ wọn bọ̀ ìgbékígbé tó wá gbélé wa, àti wípé ó wà nínú culture wa. Àìmọye nǹkan tó wà nínú culture tó ti change bóun tiẹ̀ wá sẹ́fẹ́ culture wa ń sìn. Bẹ́ẹ̀ bá ṣe bímọ sí òun lẹ máa ṣe pọ̀ lálùjọ náà.
Bẹ́ẹ̀ bá ṣe bímọ sí, òun lẹ máa ṣe pọ̀ lẹ́yìn ẹni tá a gbà fún.
Yín máa gbàdúrà fún ó wà lọ́wọ́ yín náà. Ẹ̀yin ìbá ta gbogbo ibi tẹ́ ẹ pè ní chọ́ọ̀chì, kẹ́ ẹ kó owó ẹ̀, kẹ́ ẹ fi kọ́ industries, ṣé inú àwọn ọmọ èèyàn ò ní dùn? Ṣáwọn ọmọ Nàìjíríà ò ní kúrò nínú iṣẹ́ àtòṣì tẹ́ sọ wọ́n sí pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣèjọba?
God bless you. God bless you.
Ìtorí ẹ̀ mọ̀ ní ká kọ́kọ́ lé lẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbẹ̀ sórí adìẹ. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn náà, àti ìṣẹ̀ṣe ni o, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Wọ́n ní pé tí ilá tí oko ò bá jìnnà, ilá kì í kó. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń wá káàkiri náà? Kí ni nǹkan tán fi ru ọpọlọ yín tẹ́ ẹ fi rò wípé kẹ́ ẹ máa gbàgbànú àdúrà lẹ wáyé fún? Àdúrà tó lórí burúkú yóò lè gbanú ilé yín tẹ́lẹ̀ ló ń gbà lábẹ́ jíò àti bíṣọ̀bù wèrè kan àtàbí abẹ́ àwọn àáfàá wèrè tẹ́ ẹ̀ ráyé wá látọdún tẹ́ ti ń gbà á. Kí lè rí mú bọ̀ nbẹ̀? Adẹ̀ ń sọ́nà àwọn olórí burúkú kankan máa wá sábẹ́ post wa, wọ́n máa wá bú wa. Wọ́n ń torí ọ̀jàjà ọ̀jà náà ń jà lẹ́yìn ìkùlé òun lẹ́yìn olórí burúkú olòṣì yìí. Some of you gan tiẹ̀ tún ní relative l'abroad tó ń fún lówó oúnjẹ, ẹ wá ń bú wa. Gbogbo ṣọ́ọ̀ṣì tẹ ní l'abroad pátá, k'Ẹlẹ́dùmarè ti pàkẹ́ ẹ̀ mọ̀ nǹkan táwọn ọmọ Nàìjíríà ń go through. Àfi tẹ́ ẹ bá join wa ní liberation yìí ló yà kù. Kí ló dé? Ṣé bí ìwé mímọ́ tẹ̀ ń kà, tẹ́ ẹ pè ní ìwé mímọ́ náà ló sọ? Ẹ lọ́ka nǹkan tó kọ ní Jeremiah 6:16 náà. Ó ní ẹ bójú wo kẹ́ ẹ wo ọ̀nà àtijọ́. Kí ni ọ̀nà àtijọ́ yẹn? Ká pe eku ní eku, ká pe ẹyẹ ní ẹyẹ, ká pe spade ní spade ní. Ìjọ tí irú wa yóò bá ti lè sòótọ́ ọ̀rọ̀ mọ́sẹ́, k'Ẹlẹ́dùmarè máa mú wa lọ. Ìjọ tẹ̀mí Rótìmí bá decide pé mo fẹ́ gba owó lọ́wọ́ ẹnìkan láti dákẹ́, kí Elédùmarè fa okùn ẹ̀mí mi já. Ṣùgbọ́n tó bá yẹ pé kí mẹ̀kúnnù lè rí jẹ, kí mẹ̀kúnnù rí mu, kí eku máa ké bí ẹyẹ, kí ẹyẹ máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn máa fọhùn ènìyàn bí ọmọ ènìyàn ní Nàìjíríà ni mo ṣe ń pariwo despite the dangers, kí Elédùmarè máa fún mi ṣe, kó máa ti àwọn bàbá ẹ̀ lọ́kàn ní kése, kó máa gbàgbára lọ́wọ́ wọn. Ìjà yóò ṣe é dájà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ wọn, mo ní pé kẹ́ ẹ jí gìrì, kẹ́ ẹ rí wípé bíi wèrè lẹ ṣe ń gbègbè ayé yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an lórí ọrọ̀ ayé náà ni tẹ́ ò mọ nǹkan tẹ́ ẹ fẹ́ fi tẹ́ ẹ ti kó jọ? Kí làwọn ọmọ Nàìjíríà ṣe fún yín tẹ́ ẹ lè tú wọn sílẹ̀? Èmi ìfẹ́ mọ̀. Máa padà wá ń jọ Saturday àti Sunday, live video yẹn á lẹ́tìkẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lé ẹ ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa Bible àti Kùránì, mo pè yín níjà, ẹ wá defend ẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o.
Mo pè yín níjà ńjọ́ Saturday àti Sunday, 6 p.m. Nigerian time, ẹ wá defend Bible àti Kùránì yẹn.
Ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o.
Ẹ̀yin aláyébàjẹ́ olòṣì yìí tó sì ti bámulẹ̀ bí ẹ̀gbẹ́ṣu, nonsense.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, rẹpẹtẹ. Àló ti di dandan sẹ́ẹ̀. Ìtúsílẹ̀ wípé a fẹ́ gbára wa kúrò nínú oko ẹrú àti ìtúsílẹ̀ ọpọlọ, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ lọ papọ̀ ní ara nǹkan tí Yorùbá Nation tó bí náà lélẹ̀. Ara nǹkan kò dẹ́ ń ṣe ní Yorùbá, kò ń ṣe nílẹ̀ Nàìjíríà nìkan, Ghana, Kútọ́nù, gbogbo ẹ̀ pátápátá. Àwọn Kútọ́nù tiẹ̀ wà, àwọn tiẹ̀ balance náà, àwọn balance nípa ọ̀rọ̀ religion. Mọ́ olórí president wọn Christian níbọ̀, ó mójútó ìṣẹ̀ṣe àwọn ancestors ẹ̀, kò jẹ́ kó panu. A rí fídíò náà, mo gbé fídíò ibi tí president tó ti wólẹ̀, tó kúnlẹ̀ fún eégún, tégún gbàdúrà fún, torí pé ó mọ ìṣẹ̀ṣe wọn, ó mọ̀ wípé festival ni, ó dẹ̀ mọ̀ wípé ibi ìlú òyìnbó ṣe rú ẹ̀. Ìmọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Ṣé ìlú òyìnbó ò da nǹkan borí ni táwọn náà fi ṣe festival ni? Bó títí wá ní ò dáa. Èyí tó wá sọ wípé ó dáa yìí, àní kí lè rí ẹ̀? Kí ni àbọ̀lú òyìnbó ẹ̀? Kí ló tú sílẹ̀ nínú ìgbésí ayé wa? Gbogbo nǹkan tán gbé wá fún wa láti òkè délẹ̀, kí ló tú sílẹ̀ nínú ìgbésí ayé wa? Ẹ jẹ́ ká sáré wo arrange arrange, ẹ jẹ́ ká sáré wo arrange. Back to back, back to back, òun ló máa jẹ́sẹ̀. À ń láti túra wa sílẹ̀, ìtúsílẹ̀ ọpọlọ, ìtúsílẹ̀ gbogbo everything, òun ló máa jẹ́.
My father.
Your father.
Shocking prophecy of Senior Prophet Jeremiah Omotofofin that shockalized the whole world, my people. This video has been currently trending on the space of internet. This man think say dey wise o. Imagine, eight children o, dey deny im wife for here. Let's just watch this video together, my people. Omo, things dey happen o. Some men get mind o.
Look at the husband. Look at the husband. Look at the husband. Look at the husband. Look at the wife. Look at the wife. Where are the children? Can I prophesy? Prophesy. I am seeing a woman that attached to you like this, like a wife. And this woman is from Amazoma. Sarah is her name.
I'm not married to a Amasoma woman. I'm not married.
You are not not. Can I
prophesy?
I am seeing another name called Ondo Ondotimi. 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 Ondotimi.
No. I'm not lying. Ondotimi, no.
He even said he is not lying.
Can I
prophesy?
If I be a prophet.
Hey!
I am seeing Bayelsa. When Bayelsa, I'm seeing Bayelsa. When I look at it, I am seeing a house. I'm seeing, this is called Ebi. Ebi, like a scholarship they've given to him. I'm seeing a house. And this house I am seeing is uncompleted. There's a part, rain are falling upon this house in Bayelsa State. And when I look at it, I am seeing your wife. Your wife is inside the house crying. She said, "Hey, my husband, where is my husband?" And when I look at it, your wife is crying in Bayelsa now. When I look at it, she is right in the house. When I look at it, your wife, are you married? Who owns this house?
It's not my house, it's my son's house.
It's your son's house, Ebi. Ebi's house.
Yes, sir.
Ebi's house. But she's in this house. Right now, I am seeing her crying. You said you never marry her.
We didn't even pay anything. We were just there like that.
You
He just confirmed the man of God is indeed a prophet.
You see far.
I see far. But right now I'm seeing you, that woman is, she's your wife right in your house. Will you believe?
Right in my house?
Yes. Okay, I am seeing right now the woman and your sons, they are here in the house. Will you believe?
Yes.
Let her come out.
The man of God just revealed his wife is here. Oh my goodness.
Look at her. Look at the house. Look at the husband. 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 Look at the wife. Look at the wife. Where are the children?
Oh my goodness. How will he deny now? You may wonder how the man of God knew the woman who was inside the church with a congregation of over 20,000 people. This is proof that the man of God sees beyond the ordinary.
Oh, yes. Somebody say,
Come here, come here, bring her, bring her, bring them, bring them. Go, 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 go. Your father deny you. Your father they deny you. He deny you. Your father said you are not his son. Bring her, bring them. Go, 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 go. Look at you. Look at your father. Your father want to marry. Look at it. Look at, look at. Come on, take it. Something's happening. Look at the children. Look at the family. Bring them, bring them, bring them. Look at the family. Who are you to him?
My father.
Your father. Who are you to him?
My father.
Who are you to him?
My father.
Who are you to him?
My father.
Your father.
Ẹ má jẹ́ kí n fi gbà wá lákòókò. Ẹ wo gbogbo àwọn tó yẹ kán kó sí house arrest. Ẹ wo eré orí ìtàgé tó ń play fún wa, tí àwọn tí ọpọlọ wọn ti kú, tọpọlọ wọn ti jọba, tọpọlọ wọn ti shrink, tọpọlọ wọn ti dànù, tó ti wọ́n nǹkan sílẹ̀ lórí ibi tó ń tẹ̀ mọ́lẹ̀, tó ti lọ gba àwọn agbára burúkú lọ́wọ́ àwọn babaláwo wọn, tó ti rí mọ́lẹ̀ ń bẹ̀ wípé at the moment tó bá ń tẹlẹ̀ bẹ̀, tó dẹ̀ ti mu omi ibẹ̀ sẹ́ẹ̀, ọpọlọ wọn ò ní ṣiṣẹ́, kò ní pé mọ́. Ẹ wo nǹkan tó ń sọ, ẹ wo nǹkan tí àwọn 20,000 tó ló wà ń bẹ̀ according to àwọn ọmọ ìjọ tó ń sọ̀rọ̀. Báwo ló ṣe mọ̀ wípé ìyàwó ẹ̀ wà ń bẹ̀? Wọ́n ń prophesy, wọ́n ah, Africa, Nigeria, Yorùbá, ah, oh my God.
Oh my God! Ẹ wo eré orí ìtàgé, ẹ wo eré orí ìtàgé. Àló dìgbà tí ìjọba tó bá bẹ̀rẹ̀ fi òfin sí wípé after ọjọ́ Sunday, ẹni tó bá pàdé ní church, after ọjọ́ Friday tán kí Jimoh, ẹni tó bá pàdé ní mọ́ṣáláṣí, tàbí báwo ni mo ṣe pè mọ́ṣáláṣí àti Jímọ̀, pé Sunday, Friday, ẹni tó bá rí tó bá rìn jù ń bẹ̀ kán gbé, tó bá fẹ́ kírun, tó bá fẹ́ ṣe kinní kan, bí kò eléyìí ti pọ̀ jù. Àwọn people yìí ń ba ayé jẹ́. Àwọn gan ń jẹ́ kí àwọn ọmọ lọ commit suicide. Ẹlòmíì máa rí wípé, "Ah, ọmọ kékeré yìí, obi tó jókòó sí, irú iṣẹ́ wo ló ń ṣe?" From there, ẹ kó wa bẹ ṣe ń pa ẹja tàbí ẹ máa ń fún wa lẹ́ja ni, gbogbo something like that. Ẹ wo, ẹ̀yin náà, ẹ fílẹ̀ nínú comment section yín, ojú wo lẹ fi wò ó, báwo lẹ ṣe rí sí? Back to back, Africa must wake up pẹ̀lú gbogbo nǹkan tó ń gbélé wa lọ́wọ́ yìí, pẹ̀lú àgbàná àfàìtó, àìmá lọ síwájú táwọn generation tó lọ tó ń fi sílẹ̀ fáwọn tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wípé kó mọ lórí eléyìí. Ìwọ tó bá máa jẹ́ mùsùlùmí, tó bá máa à ń rí nílùú òyìnbó, tó bá jẹ́ pé ilé iṣẹ́ wà ní, tó jẹ́ wípé ọjọ́ Sunday gan, tó bá lọ síbi iṣẹ́, owó tó máa gbà lọ́jọ́ Sunday ó máa pọ̀ ju ọjọ́ lásán lọ. Ṣáwọn èèyàn fẹ́ pọ̀ ní church báyìí? Àwọn ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí, àwọn náà pẹ̀lú àwọn tó ń ṣe wá sẹ́wọ̀n lè gbàdúrà kí orí ilẹ̀ kó dáa, torí tílẹ̀ bá dáa. Mo gbé fídíò kan wá ní bóyá bíi 6 months ago, àwọn young young girls tó ti dé bíbáyìí, táwọn náà ṣe fídíò yìí pé níbo ìgbà táwọn tiẹ̀ jẹ́ owó ilé táwọn fẹ́ san, owó omi, owó council tax nìkan kìnìkan, ibo làwọn ti ráyè láti fi lọ sí church? Church làwọn gbà débi bá àwọn ọmọ ẹ pé bó ṣe rí nìyẹn. Ẹlòmíì gan nílùú òyìnbó, 6 months gan, ó lè má rí rota, ẹ lè má fún láyè láti lọ sí church. Ṣebí iṣẹ́ wà ní ìfọkànbalẹ̀ wà. Àwọn eléyìí gangan gan, àwọn ni ọ̀tá ọmọ ènìyàn tó ò lè jẹ́ kí lọ síwájú, ò lè jẹ́ kí ìjọba gan kó ṣe rere, torí tó bá ṣe rere, tí iṣẹ́ bá wà, tí iṣẹ́ pọ̀, ọmọ ọjọ́ gan ò ní ráyè lọ orí òkè, kò ní ráyè lọ sí church 24/7, ọjọ́ Wednesday, ọjọ́ Friday, ọjọ́ Sunday, ọjọ́ Monday again. Ojú lásán kọ́, àwọn náà kọ́. Gbogbo àwọn tó ń wò yìí ń sìn, 80%, 80% wọn kò mọ nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó bá wù yín kẹ́ sọ, bí ìgbà tẹ́ ẹ̀ ń sọ sí ẹ̀yìn etí ẹ̀ ni. Brother mi àti sister mi, ohun ní ká jẹran pẹ́ lẹ́nu bọ̀, gbòǹgbò ọ̀nà fún ni ò jẹ́. Ẹ jẹ́ ká fi eléyìí máa ẹ wá wo nǹkan tó ń sọ ní ayé dà. Ẹ jẹ́ àwọn ọmọ, ẹ jẹ́ àwọn lady.
Go change am.
Let's get dress o.
No. Chineke, I go, just pass, park like this, park like this. Park
Wait, wait, wait.
Imagine.
Kò sí tìjú mọ́, kò sí nǹkan kan mọ́.
Nah, people dey try you. Obo.
Èèyàn gan ò lè wọlé yìí gan nínú ilé ẹ̀kọ́ kálejò máa bọ̀, kó má fi nǹkan sọ́rùn láti fi bora.
Imagine how this girl dress. Look at Where is she going to?
Nah, imagine.
Hello, excuse me.
What is it?
How are you?
How I mean, how does that concern you? Eh? I beg, I don't have your time now.
I'm talking to you. Just are you? Could you imagine? Oh, I'm talking to you. Are you snobbing me or what?
Ah. Okay, is it by force to greet you? Eh? I said I no get your time. They go where you dey go now.
So why are you dressed like this, man?
Hey, see me see wahala. No, no, no. You get my body now. Eh? My body don't be your body.
No, 2024. Look at how you're dressed. What did happen?
Oga, I no be your sister, and I no be your wife. However I want to dress, now I go dress. No stress my life, I beg.
Okay, however you want to dress, that's how you will dress. Eh? Now you don't turn this, you don't turn this, you want turn this country now to another thing, abi? This early 2024, you must go home and change this clothes.
Well, come and carry me now.
I said you go, you must go home and change this clothes.
I'm very foolish.
Are you hearing me?
Oga, As I stand here, I no call you, and I no know who you be.
We must learn it.
What I do this afternoon now?
Eh? Wetin be your problem?
Wetin my problem?
Eh?
You need to go home and change this clothes. Because this thing you are putting on now, what are you teaching other people? Eh? Okay, me, I dey mad. I dey mad. Eh? Go and change this clothes. I dey mad. Are you Are you Are you stupid?
Are you mad? stupid? How dare you?
I don't want peace. Go and change this clothes. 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 Go and change this clothes.
You dey mad?
Change this clothes. Change this clothes.
Are you buying me clothes?
You go change am. You go change am.
You see dey touch me.
You go change am. Change this clothes.
Are you buying me clothes?
You go change am. Change this clothes. Go home and change this clothes.
No, see this man. I don't know him before.
Go home and change this clothes. Go and change this clothes. Go and change. Go and change this clothes. Go and change this clothes. Go and change this clothes. Could you imagine? 2024. Look at how you're dressed. Eh?
How you concern How you take concern How you take concern you?
Go home and change this clothes. You must go home. You see today. I came to you peacefully, but you want to disgrace yourself.
How you take
Go and change this clothes.
Man, if you pour this one.
Ṣé aṣọ tó wọ̀ tá a bá ókè wo, a ní nǹkan tó wá gbé wá tó ń preach, ibo ló gbà nínú economy, nínú gbogbo everything, ibo ló gbà láti help? Tẹ́ bá wo background girl yìí, tẹ́ bá wo background ẹ̀ dáadáa, ẹ máa rí wípé tí ò bá jẹ́ Muslim, á jẹ́ Christian. Kí ló wá sọ ní gbogbo, kí ló sun ní gbogbo eléyìí? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé wàásù ò capture anything. Ìlú òyìnbó, wọn ò ṣe wàásù fún anybody mọ́. Way of life náà fi ń raise ọmọ wọn sókè. Ẹni tó bá máa múra báyìí wà nílùú òyìnbó, but way of life, but ẹni tó wá fi ẹ̀sìn tọ́, because iṣẹ́ ti borí nǹkan tó ń polówó lọ. Iṣẹ́ yẹn ti pọ̀ jù, iṣẹ́ ti pọ̀ jù. Níbi tí ọmọ tó jẹ́ pé ó need help, ó fẹ́ béèrè owó lọ́wọ́ pásítọ̀ wípé kó help òun, tí pásítọ̀ ò bá tí ì fẹ̀yìn ẹ̀ gbo ilẹ̀ lórí bẹ́ẹ̀dì, kó fún l'appointment sí hotel, kò tí ì ní fún ní owó yẹn. That is men of God lẹ́pẹ̀ ní àwọn men àtàfà àti gbogbo wọn. Ẹ wo, mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, báwo ṣe ló ṣe rí lọ́dọ̀ títí yín lọ́hùn ẹ́? Ọlọ́pàá èwo ń tẹ pé òun leléyìí o. Ṣe rí brother wa tó bẹ́ èpè, tó kọ́kọ́, brother Rótìmí yẹn tó bẹ́ èpè fún ẹ, wọ́n máa wí pé bí kò gbóró nǹkan báyìí, àkóbá àti àwọn pásítọ̀ náà pẹ̀lú. Tí pásítọ̀ náà bá ṣí company, tá bá rí pásítọ̀, àwọn pásítọ̀ mẹ́rin, mẹ́ta, mẹ́fà tán bá ti bẹ̀rẹ̀ sí ìyàtọ̀ máa wà. Gbogbo ìmúra tó mú yìí sìn, ṣebí láti fi lè gbé àwọn ọkùnrin náà ni, ṣebí láti bó fi ń polówó ọjà ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Wọ́n ti fi ẹ̀sìn ba ilé ayé ìlú yẹn jẹ́, wọ́n ti fi ẹ̀sìn bá jẹ́. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ṣé bó ṣe rí nílùú òyìnbó lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ sì ṣe rí lélẹ̀? Bó ṣe ń gbọ́ ariwo wa yẹn, ariwo àwọn pásítọ̀ yìí náà kó máa lọ bẹ́ẹ̀ ni lọ́wọ́ yìí, kó máa lọ back to back. Tó bá yá, àwọn èèyàn kó máa gbọ́ sẹ́ẹ̀, ó máa gbọ́ igbe yẹn tó rántí ba ayé àwọn èèyàn jẹ́ lábẹ́lẹ̀. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ó kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ẹ orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ̀ṣẹ́ ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run hàn ní gbòkú ọmọ káwa mọ́lé. Ẹ̀yin tí a bá wa dá sọ̀rọ̀ charity wa, àmọ́ lóore. God bless you. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment tí yín sílẹ̀, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ Ọlọ́run ò ní dójú àdúrà tí gbogbo wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. A kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.